Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa o. Àìrìn jìnnà làìrá bukí ọ̀kẹ́rẹ́ lóòótọ́. Ilé aláràbarà àgbàyanu tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí ní Kailasa Temple. Kailasa Temple, ilé ibi ìjọsìn tó wà ní agbègbè Ellora nílẹ̀ India là ń perí. Ọ̀pọ̀lọpọ̀ ló gbà wípé lẹ́yìn iyanrìn, sánmọ́ǹtì, amọ̀, igi àti irin, kò tún sí ohun tá a lè fi kọ́ ilé. Bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí pẹ̀lú tẹ́ḿpìlì Kailasa yìí, ìyẹn Kailasa Temple. Ó jẹ́ ilé àgbà ìyanu tọ́pọ̀lọpọ̀ ò lè gbàgbọ́ bí wọn ò bá fi ojú gan ni rẹ̀. Ṣé wọ́n ní ìròyìn òtún àmójúbà? Mo láyọ̀ láti sọ fún yín pé àpáta lásán ni wọ́n fi kọ́ ilé tí ẹ̀ ń wò yìí o. Bẹ́ẹ̀ ni, wọn ò to àpáta náà papọ̀ o. Níṣe ni wọ́n ń gbẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ títí tí wọ́n fi gbé odidi ilé jáde láti ara àpáta náà. Ẹ jọ̀wọ́, ẹ sáré bá mi subscribe sí orí YouTube channel yìí, kò ní gbà yín ní ìṣẹ́jú kan. Yẹmí Dynamic TV. Lórí àpáta tí à ń sọ̀rọ̀ ń pa rẹ̀, ìsọ̀rí àpáta kan tí wọ́n ń pè ní basalt ni wọ́n fi gbẹ́ ilé tí ẹ̀ ń wò yìí. Ìwádìí fi yé ni pé àwọn tó kọ́ ṣe àwárí àpáta basalt kan tó fẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n sì ti ara àpáta náà gbẹ́ ibi ìjọsìn, ìyẹn Kailasa Temple yìí jáde. Ó yẹ ká sọ̀rọ̀ nípa ohun tó ń jẹ́ Kailasa. Ó jẹ́ ibi tí àwọn ẹ̀yà kan ní ilẹ̀ India gbà wípé òrìṣà Shiva tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn Hinduism ń gbé. Wọ́n gbà pé orí òkè Kailasha yìí ni Shiva àti àwọn tí wọ́n jọ jẹ́ alájùmọ̀ṣepọ̀ rẹ̀ ń gbé. Wọ̀nyí ni àwọn nǹkan àràmọ̀dà tó yẹ kí ẹ tún mọ̀ nípa tẹ́ḿpìlì Kailasa tó wà ní Ellora nílẹ̀ India yìí. Púpọ̀ nínú àwọn ilé ló jẹ́ pé láti ilẹ̀ ni wọ́n ti máa ń bẹ̀rẹ̀ sí í kọ́, tí wọ́n ó mọ̀ kọ́ títí tí wọ́n yóò fi gbé e dókè. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí pẹ̀lú Kailasa Temple tá à ń wí yìí. Òkè àpáta ni àwọn tó ṣe iṣẹ́ ilé náà ti bẹ̀rẹ̀ sí í gbẹ́ díẹ̀díẹ̀, tí wọ́n sì ń gbẹ́ bọ̀ nísàlẹ̀. Bákan náà níwádìí ní kò sí àpẹẹrẹ ohun tó jọ àṣìṣe lára kíkọ́ ilé náà. Ẹ sì mọ̀ pé bí èèyàn bá ti lè gbẹ́ ohunkóhun jáde látara àpáta, kò ní ṣe é dá padà mọ́. Wọ́n ní kò sí àpẹẹrẹ pé wọ́n ṣe àṣìṣe tàbí pé wọ́n dọ́gbọ́n lé àpáta tí wọ́n sì gbẹ́ padà. Àwọn oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa àwọn èèyàn àtàwọn nǹkan ọdún gbọ́n tá a mọ̀ sí archaeologist sọ pé nǹkan tó lé ní 200,000 tọ́ọ̀nù, over 200,000 tons, ní òdiwọ̀n àpáta tí wọ́n gbẹ́ jáde kúrò láti lè jẹ́ kí ilé tẹ́ḿpìlì náà àti àyíká rẹ̀ ó farahàn, kó di nǹkan tó ń dúró rente gẹ́gẹ́ bí ilé. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kò tí ì sí ẹni tó mọ ibi tí wọ́n kó òbítíbitì àpáta tí wọ́n gbẹ́ jáde náà sí, àfi bí ìgbà tó bá pòórá bí iṣó. Kailasa Temple tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ni ó sì tóbi jù nínú gbogbo àwọn tẹ́ḿpìlì 34 tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn Hinduism, Buddhism àti Jain tó jẹ́ tẹ́ḿpìlì tí wọ́n gbẹ́ jáde látinú ihò àpáta tàbí òkúta. Ìwádìí fi hàn pé èèyàn lè tọpasẹ̀ púpọ̀ iṣẹ́ gbígbẹ́ àpáta náà mọ́ àsìkò ìjọba Rashtrakuta Empire, Rashtrakuta Empire, èyí tó wà ní sẹ́ńtúrì kẹjọ, ìyẹn 8th century. Ó di mímọ̀ pé àkókò náà ni wọ́n gbẹ́ eléyìí tó pọ̀ jù lára àpáta náà jáde. Ọba tó sì wà lóróyè nígbà náà ni wọ́n ń pè ní King Krishna. Òkè tẹ́ḿpìlì yìí láti igun kan sí òmíì gùn ní òdiwọ̀n mítà 22.6, 32.6 meters, èyí tí í ṣe ẹsẹ̀ bàtà 47, 107 feet. Ìwádìí fi yé ni pé irinṣẹ́ tí àwọn èèyàn tó jẹ́ ẹ̀yà Rashtrakuta tí wọ́n kọ́ tẹ́ḿpìlì náà lò kì í ṣe irinṣẹ́ kan bàbàrà tó ju òòlù, ìyẹn hammer, àti agbẹ́ nǹkan jáde tá a mọ̀ sí chisel. Àwọn irinṣẹ́ yìí ni wọ́n fi bẹ̀rẹ̀ sí gbẹ́ ilé náà jáde láti òkè wá sísàlẹ̀. Kódà títí mọ́ àwọn ògiri ilé tá a mọ̀ sí pillars àti àwọn ère òrìṣà lóníranran àti ẹnu ìloro alájà méjì tá a mọ̀ sí two story gateway, àti ara àpáta yìí ni wọ́n ti gbẹ́ gbogbo wọn jáde. Títí di òní olónìí làwọn èèyàn ń kọ ààhin pé báwo ni àwọn onímọ̀ nípa ìbánikọ́lé, ìyẹn architect, ní sẹ́ńtúrì kẹjọ ṣe nírúfẹ́ ọpọlọ yìí. Wọ́n ń pé bí èèyàn bá dúró sí orí àpáta, báwo ni yóò ṣe rí pé àwọn yàrá tí òun ń gbẹ́ jáde dúró rẹ́gírẹ́gí pẹ̀lú àwọn nǹkan tí òun gbẹ́ jáde ní ìta?
Tí ìkan ò sì ní jù kan lọ, tí olóyìnbó ń pè ní alignment. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yẹmí Dynamic TV, kó lè fún mi ní ìwúrí nípa àwọn iṣẹ́ ìwádìí akọ́nilẹ́kọ̀ọ́, kọ́nilọ́gbọ́n, múnú ẹni dùn. Ẹni tó bá dé agbègbè Ellora tó wà ní ilẹ̀ India ní ojú tó mọ́ lónìí, kó béèrè fún tẹ́ḿpìlì Kailasa, ìyẹn Kailasa Temple. Ó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, ibùdó ìṣẹ̀ǹbáyé àràmẹ́rìírí àràmọ̀dà. Àṣé lóòótọ́ ni pé àìrìnjìnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi gbọ́ o, a tún máa pàdé nígbà míì.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.